Ṣe sùúrù.
Ok.
Èmi tó ń wò yìí kì í ṣe fake àfáà. Àtàrà àwọn àtàrà tiẹ̀, gbogbo àwọn tó pè mí l'Amẹ́ríkà, tó pè mí káàkiri, lọ confam lẹ́nu gbogbo wọn. Gbogbo ẹ̀rí ọ̀rọ̀ wọn bẹ lórí fóònù mi. Bóyá kí n mú un jáde, kí n play ẹ̀ fún ọ kó o gbọ́, torí bọ́ ọ bá lọ tí ò yẹ kó o jìnnà sí mi rárá, láàrin ọ̀sẹ̀ 2, oṣù kan, àní rí ẹ. Kí ló dé?
Bàbá, káàkiri káàkiri iléeṣẹ́ wa, bàbá.
Mi ò ń ṣe Wo ọ̀rọ̀ káàkiri kọ́.
Torí ẹ̀ náà Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé bí mo ṣe fẹ́ yà yín báyìí, wọ́n mọ̀ wá ni pé wọ́n ti ń yà yín, wọ́n ti ń yà yín, wọ́n ti ń yà yín. Ẹ ṣe sùúrù. Wọ́n ti ń yà yín because nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ mọ̀ bọ̀ bàbá, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀?
Náà.
Ó ní wípé lákọ̀ọ́kọ́, àwọn èèyàn mi ìbámu wá sọ́dọ̀ yín. Káàkiri káàkiri níṣẹ́ mi.
Kò jọ ráàyè.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé most of the time wà, àwọn èèyàn pè mí tòótọ́ lórí ọ̀rọ̀ yín.
Kí ni wọ́n sọ?
Ẹ wọ́n sọ nǹkan tó bá di. Wọ́n lẹ bá wọn ṣiṣẹ́, wọ́n níṣẹ́ yẹn dẹ̀ dáhùn.
Wọ́n give testimony.
Wọ́n ní give testimony. Nígbà tí mo kọjá ní last 3 weeks, mo ní màá yọ̀dọ̀ yín.
That is good.
Èmi náà máa ń bí sí.
Okay, mo mọ̀.
Káàkiri káàkiri níṣẹ́ mi.
Mo mọ̀.
Ṣe gẹ̀ẹ́tì ẹ̀?
Ó yé mi gan.
Kámẹ́rà bá ti ń ya iṣẹ́ yẹn lọ, bàbá, ó ti ń ya lọ.
Mo mọ̀.
Ẹ máa bọ̀ bàbá, ẹ máa bọ̀.
Mo mọ̀.
Ẹ máa bọ̀, kọ́ mọ́ dàbí pé bóyá wípé kinní. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ bàbá. Káàkiri, mo ń gbọ́ yín lọ bàbá.
Mo mọ̀ pé káàkiri káàkiri níṣẹ́ yín, ṣùgbọ́n dájúdájú lẹ́nu òṣè tó bá mi dòwò pọ̀ yìí, ó yẹ kí wọ́n gan máa dúpẹ́ fọ́lọ́run wípé ẹni tó gbé sáyé yìí kò bà ọ́ lójú jẹ́. Gbogbo àwọn tó ní kí n bá sọ̀rọ̀ ńlú òyìnbó, tó ní kí n ṣiṣẹ́ fún, tó ní kí n ṣàdúrà fún, tó ní kí n lóríṣiríṣi lọ́tún lósì, ìgbà tí wọ́n ń pè, tí wọ́n ń give testimony, ṣé wọn náà dúpẹ́ fọ́lọ́run àbọ̀ dúpẹ́?
Ẹ mo dúpẹ́, but kíní kan tó kàn wá ṣẹlẹ̀ ó ní wípé number one, èmi náà ò ráàyè.
Kí ló ṣẹlẹ̀? Àwọn ráàyè ni òjò tún béèrè mi.
Mi ò ráyè. Àwọn èèyàn Lóòótọ́, àwọn èèyàn pè mí, mi lè parọ́ fún yín, because bí tí èèyàn ò sí, Ọlọ́run bá wà Lóòótọ́, àwọn èèyàn pè mí lórí ọ̀rọ̀ yín.
Ọlọ́run wà ń bẹ̀.
Nígbà tó dẹ̀ pè mí, nǹkan tí mo ṣàlàyé fún wọn ni wípé màá wá. Kódà ẹnìkan, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kan béèrè nọ́mbà yín lọ́wọ́ mi. Ṣe gẹ́tì ẹ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n lọ drop nọ́mbà mi.
But fóònù tí mò ń lò Ẹ ìdí tó yẹ máa gbọ́. Ṣẹ́rí kan rèé, ìrísí rẹ̀ tí mi fi nọ́mbà sí orí social media. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lórí social media, ṣóye yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pe àwọn tí mo máa ń gbé wá, wọ́n máa ń béèrè nǹkan tí ò yẹ kán béèrè
béèrè lọ́wọ́ wọn. Good.
Gbà tí mo bá gbé babaláwo kan wá sí, táwọn ọmọ Nàìjíríà bá ń béèrè ògùn owó, Ògùn owó, tó ń béèrè ògùn owó lọ́wọ́ wọn.
àbá àfà.
Àmọ́ mo gbẹ́ nìkan wá ń sìn tí wọ́n ń béèrè pé ẹ ṣe lè bá wa ṣe ògùn ọ̀fẹ́, ògùn ìṣújú.
Kò sí tó jọ
Definitely, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, they want to use it to láti mọ fi jáde Láti bàlújẹ́ ni.
láti fi balùjẹ́. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gẹ̀tẹ̀, lọ́jọ́ tí mo ti wà sọ́dọ̀ yín, mo rí pé ẹ̀ hàn tú ni. Hàn tú lẹ̀ hàn. Hàn tú tẹ́lẹ̀ hàn yẹn, ó jẹ́ kí n mọ̀ wípé nípasẹ̀ báwọn yẹn ṣe ń pè mí nípa yín. Mi ò tí ì rẹ́ ìwọ̀n èèyàn tó pè mí, mo ti rí èèyàn bíi mẹ́ta sí mẹ́rin tí wọ́n ń pè mí, tí wọ́n dẹ̀ dúpẹ́.
Pé á àwọn dúpẹ́ fọ́lọ́run lórí àfáà yìí. Ẹhẹ́n, gbà tó ti wá rí bẹ́ẹ̀, nínú kò sáàyè láti wáàyè súnmọ́ ẹni tó yẹ ká súnmọ́.
Ok, mo ń gbọ́ yín lọ.
Kì í ṣe pé mò ń fún ọ lówó. Sọ̀rọ̀ pé kì í ṣe pé mo fọ́ ń kọ́bọ̀ rí.
Rárá, èmi náà dẹ̀ gba kọ́bọ̀ kankan lọ́wọ́ yín.
Ọ̀gbà ọ̀hún òun náà ni mò ń clear yìí. Ọ̀ béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi, èmi náà sì fún ọ. Ṣùgbọ́n látàtàrí pé ọwá bí àdójútì ọ̀, ṣé yóò tọpẹ́ fọ́lọ́run fún ọ ni? Ọmọ dúpẹ́ fọ́lọ́run ní gbogbo ìgbà. Ọ ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Aṣàjẹmọ́sẹ̀ lèmi. Ntẹ́mi ò bá mọ̀, ẹ̀ ní sọ pé mo mọ̀ láéláé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ntí mo bá sì mọ̀, màá sọ pé mo mọ̀ dájú. Sọ̀rọ̀ mi yé ọ? So torí ìdí èyí, àìwá rẹ tó ń ṣe ségesège yìí ló fẹ́ múnú bí mi sí ọ pé ah ah, kí ló dé?
Má bínú.
Jọ́tọ̀ ti súnmọ́ mi, ọba lọ́dọ̀ mi rí ni.
Láíláí. Ẹ má bínú bàbá, kò rí bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó tara rẹ mọ̀ mí, ah, ta ni ò dúpẹ́ fọ́lọ́run nínú wọn?
Kòkòkò la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó, bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó, kẹ́ ẹ subscribe síbẹ̀.
Torí ẹ̀ náà mo sọ pé bàbá bínú bẹ́ẹ̀ ṣe bínú yẹn náà, mo fẹ́ sọ pé inú ìbínú yẹn, mo fẹ́ kẹ́ ẹ react ìbínú yẹn padà. Ìgbà tẹ́mi wá sọ̀dọ̀ yẹn, bínú ni, but mo fẹ́ kẹ́ ẹ react ìbínú yẹn padà ló yẹ kémi gbé reaction ìbínú yìí wá. Bàbá, mo wá fi owó àtọmọ, mo fi ọlá àti ìgẹ̀, mo fi bẹ̀ yín. Ṣẹ́gẹ́ tiẹ̀, mo mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wá, ẹgbẹ́ ìbínú yẹn kò mí lójú, ṣùgbọ́n àwọn èèyàn tó wà lórí social media ò rí ìbínú tẹ́ ẹgbẹ́ kò mí lójú. Torí ẹ̀ mo ṣe sọ pé mo fẹ́ act ìbínú yẹn Kẹ́ ẹ jẹ́ ká react ẹ̀ ká lè bá mọ̀ wípé bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ìbínú kò mí lójú.
wọ́n lè mọ̀ pé mo bínú sí ọ.
Mo gbà bẹ́ẹ̀. Bàbá, tẹ́ bá wò dáadáa nípa iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tó jẹ́ iṣẹ́ àfáà yìí, báwo lẹ ṣe ń ṣe é? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí, mi lè parọ́ fún yín pé àwọn rí ìtúsílẹ̀ nípasẹ̀ Ọlọ́run nínú ayé yín. Mo gbà yẹn.
Ó tán.
Ṣùgbọ́n reason tẹ́ ẹ̀ fi sábà rí mi ni wípé ọ̀nà pọ̀.
Èmi náà ti mọ̀ pọ́nà rẹ pọ̀. Mo ti mọ̀.
Ọ̀nà pọ̀ Lẹ̀ sí sábà máa rí mi. So ká tó lọ sí igbá, ká tó lọ sáwo, màá lọ Òṣogbo. Ìgbà míì wà máa wà ní Ìràgbìjì. Ìgbà míì wà máa wà nìbàdàn. Mo ti lọ́jọ́ tó yẹ pé mo wà ní Ìwó.
Kò sí rọ́ńbẹ́.
A ní mo lọ sí Ìwó lọ́jọ́ kan. Bí mo ṣe ń dé Ìwó níjọ́ yẹn mo ṣe dé Ìwó, mo wá wò pé jẹ́ kí n kúkú dúró sọ́dọ̀ àwọn babaláwo kan ní Ìwó. Gbà tí ń dọ̀dọ̀ babaláwo yẹn, babaláwo, torí mo mọ oníṣẹ̀ṣe ni mí, because ẹni tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá lóun nígbàgbọ́ lórí tírí ìwọ àwọn ọlọ́mọ fún rẹ̀.
Ah, ó yé, ó yé.
Ẹ̀sìn àfà Ọlọ́run ló ní,
Kìrìsìtẹ́nì, àbáláyé, Ọlọ́run ló ní.
Ọlọ́run ló ní, àbáláyé, Ọlọ́run ló ní. Bàbá, ṣé gbogbo ẹ̀ lẹ́yìn kó lọ́wọ́?
Ẹ ọṣẹ olóòtú, àáfàá ni mí, ìyìn sì tako Kìrìsìtẹ́nì. Gbogbo àwọn wòlíì tí mo mọ̀, wòlíì ló pọ̀ jù nínú àwọn ọ̀rẹ́ tí mo ní tí ẹjọ́ lódodo wòlíì ni o. Alábàáláyé, ìyìn tako tiwọn torí pé mo ní wọn lọ́rẹ̀ẹ́ náà bákan náà. Àjọ ń fọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi ń mọ́. Ṣùgbọ́n ẹni tó bá dì mí lọ́wọ́ mú pé kí n má kírun fọlọ́wọ́n bá tèmi lọ́tà tèmi. Ṣùgbọ́n bọ́ọ̀ máa ń ṣẹ̀ṣẹ̀ ṣe tá a jọ́ rẹ̀ bá a ṣe jọ́ rẹ̀ yìí, tó o bá ti tako pé à kí n mọ́ ṣe ẹ̀sìn tọ́lọ́run tàbí mọ́mọ́ tí mò ń ṣe, àjọ sọ̀rọ̀ ẹ̀dọ́jọ́ kú ni. Èmi náà ò di ọ lọ ìwọ gbọ́ bá ti dí mi lọ́wọ́ tèmi, èmi náà ò di ọ lọ́wọ́ tiẹ̀, torí pé ọ̀nà tọ́lọ́run náà wọ̀ gbà òun lọ ń tọ̀ yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ló rán àfáà níṣẹ́, Ọlọ́run ló rán àwọn wòlíì pásítọ̀, Ọlọ́run ló rán wọn níṣẹ́. Àwọn ẹlẹ́sìn àbáláyé, Ọlọ́run ló rán wọn pé tó ibi táyìn ó mọ̀ gbàǹtí nìyẹn. Tó ànídìí àti takora wọn.
Bàbá, látijọ́ tí mo ti wá gbé yín wá sórí afẹ́fẹ́, ǹjẹ́ sáwọn èèyàn ti ń dúpẹ́ ìjọ fẹ́ lọ gan-an?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń dá ọpẹ́ tó pọ̀ ṣé bí látara ẹ̀rí ọpẹ́ tí wọ́n ń dú. Ńgbà tó béèrè, ńgbà mo gbé fóònù jáde, àwọn first note tó ṣe sí mi pẹ̀lú ọpẹ́ ńláńláńláńláńlá táwọn èèyàn ń dú, ńgbà mo gbé fún ọ tó gbọ́, bó nínú rẹ ṣe dùn sí?
Ọkàn mi balẹ̀ torí inú mi dùn, torí ara nǹkan ayọ̀ orí program tèmi nìyẹn, torí lórí àwọn program tí mò ń ṣe, mo fẹ́ mọ káàkiri ọ̀dọ̀ àwọn babaláwo, àwọn àfáà àtàwọn ìran wòlíì tí mo gbé wá sórí ètò mi. Mo fẹ́ mọ mọ̀ láti lè mọ confirm pé ǹjẹ́ ṣé àwọn èèyàn ń rí ojútùú sọ́rọ̀ ọ̀rọ̀ ayé wọn.
sọ̀rọ̀ ara wọn.
A ti rí bíi mẹ́rin sí márùn sí mẹ́fà lọ́dọ̀ bàbá bí ọ̀kẹ́, wọ́n pẹ́ nìkan ní bí ọ̀kẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́. Inú mi náà dùn, mo ti rí èèyàn bíi méjì sí mẹ́ta, mo ti rí èèyàn méjì sí mẹ́ta náà ní ọ̀dọ̀ tẹ̀yìn náà. Ẹ tí wọ́n dúpẹ́.
Tí wọ́n ń dúpẹ́ oore.
Lọ́dọ̀ màmá Ọbàtálá tí mo gbé wá, mo ti rí èèyàn méjì sí mẹ́ta táwọn náà ń dúpẹ́. Ìyẹn confirm, ó jẹ́ ká ní confirmation wípé iṣẹ́ yẹn ń gbà.
A dúpẹ́ fọ́lọ́run.
Lọ́dọ̀ màmá Jímáré ní Kogi State, mo gbọ́ pé àwọn èèyàn náà ń dúpẹ́. Màmá gan pè mí, àwọn kọ̀ọ̀kan gan pè mí. Lọ́dọ̀ màmá wòlíì ní Celestial Trinity Parish tí mo gbé wá, àwọn èèyàn dúpẹ́. Tá a bá wá wò lọ, àwọn kọ̀ọ̀kan wá wà, ṣe mọ̀ wípé kò sí bí ojú sánmọ̀ ó ṣe funfun tó tá à ní rí dúdú ńbẹ̀.
táà ní rí dúdú kọ̀ọ̀kan.
Tẹ́ bá wò dáadáa, àwọn kọ̀ọ̀kan náà sì tó ń pè mí wípé àwọn ò tí ì rí àmì kankan o.
Kì í sọ̀dọ̀ tèmi o.
Rárá rárá.
Kì í sọ̀dọ̀ tèmi.
Mi ò dẹ̀ rí ẹnì kankan tó complain jìbìtì kankan mọ́.
Ah, kò sí ní tó jọ, Ọlọ́run sì ní jẹ́, Ọlọ́run fi rán mi.
Ìyẹn kọ́kọ́ fọkàn mi balẹ̀ náà, because jìbìtì gẹ́gẹ́ ló burú jù.
Ń ló burú jù o.
Because kò sí àwọn tó lè lu jìbìtì tínú mi máa dùn sí.
Láyé. Láyé.
Mi gbowó lọ́wọ́ anybody.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá fẹ́ fún mi lówó, ọmọ ọmọ lọ fún mi fúnra ẹ ni.
Ọ ìbéèrè wo lọ́wọ́ èèyàn, ọ ìbéèrè kọ́bọ̀ lọ́wọ́ mi rí.
Ṣẹ́gẹ̀tì ẹ̀.
Ọ̀hún kàn ṣe tọ́lọ́run tiẹ̀.
Tẹ́ ẹ bá wà wò dáadáa, kí ni ọgbọ́n tẹ̀ ń dá sí i? Bóyá ẹ lè kọ́ àwọn yòókù, torí ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn èèyàn kọ̀ọ̀kan ti pè mí pé kí n bá wọn wá àwọn èèyàn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n lè bá wọn jókòó àdúrà.
Iṣẹ́ tèmi nìyẹn.
Bíbò.
Ìjókòó àdúrà gan ló ń jẹ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Fún àgbẹ́njọ́ tí ọkọ́kọ́ bi mí léèrè ọ̀rọ̀, mo ní kò sí tí mo gbójúlé tó ju Àlùkùránì lọ. Èmi sì máa fi bẹ̀ lọ́hùn fún èèyàn ni. Àwọn tá àti ìrira l'Amẹ́ríkà tí wọ́n ń give testimony lórí ọ̀rọ̀ mi, Àlùkùránì mo bá wọn sá. A sì ṣe sàárà lórí ẹ̀, wọ́n sì ń dúpẹ́ tó pọ̀ fọlọ́run.
Alukurani lásán lẹ bá wọn sọ.
Àlùkùránì ṣe lásán.
Alukurani lẹ bá wọn sà.
Ni mo bá wọn sà, bẹ́ẹ̀ ni. Alukurani kì í ṣe lásán, ọ̀rọ̀ Ọlọ́run tó tóbi, kì í ṣe lásán.
A jẹ́ wípé iṣẹ́ àfà ó dúró lọ́tọ̀, ó yàtọ̀ sí iṣẹ́ babaláwo.
Bẹ́ẹ̀ ni. Ó yàtọ̀.
Bíi ti bò?
Ọ̀nà tó gbà fi yàtọ̀ ni pé àwọn babaláwo tọ́lọ́run gbé kalẹ̀, ìlànà tiwọn ni kí wọ́n ó dífá. Bẹ́tùtù bá sì yọ, wọ́n ó rúbọ fáwọn tó bá wá sọ́dọ̀ wọn. Ọlọ́run sì ń gbẹnu wọn ṣàṣẹ. Ọlọ́run ṣàánú àwọn tó bá dọ́dọ̀ tiwọn náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Kùránì táwọn náà gbé dání. Àwọn ò lẹ́bọ̀ kankan táwọn ń rú nídìí Àlùkùránì. Tá a bá sa Kùránì fún èèyàn, á pa ẹran, á fi ṣe sàárà. Tiwa nìyẹn, ọ̀nà táwa gbé tiwa gbà nìyẹn.
Ẹ pẹran, ẹ fi ṣe sàrà.
Á fi ṣe Sàárà, bẹ́ẹ̀ ni.
Ok, sàrà yẹn onímọ̀ mú kádùá ò gbà.
Òun ní mú kádùá ó gbà, bẹ́ẹ̀ ni.
Bá fàsìkò yìí máa kí gbogbo wa níbi kíbi tí gbogbo wa bá wà jákèjádò ilẹ̀ àti ní diaspora, torí wípé lásìkò tá a wà yìí, bàbá, ó ṣeé ṣe kó jẹ́ pé màá tún padà wà lọ́la.
Tọ́, kò sí wàhálà.
Torí gbogbo àwọn equipment tá a fi ń yaṣẹ́, kò sí ní tí mo kó lọ́wọ́ nínú wọn. Ilẹ̀ dẹ̀ ti ṣú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ojú ọjọ́ ti rí bákan bákan.
Ó ti bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, inú mi á tún dùn láti lè máa gbọ́ ìròyìn ayọ̀ láti pàṣẹ yín sí.
Gẹ́gẹ́ bọ́n ṣe ń gbọ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, inú mi á dùn láti lè máa gbọ́, torí pé ọmọ ń fún mi lórí yìí tí máa ń gbọ́ pé àwọn èèyàn dúpẹ́.
ẹnìkan ń ṣe Bẹ́ẹ̀ ni.
Ó sì jẹ́ kí n mọ̀ wípé iṣẹ́ yìí ẹ bá ń lé ni.
Ọlọ́run fi rán mi ni o, mo bá ń lé, àjẹbí tèmi ni. Ìyìn sì gbọ́dọ̀ bójú ọ̀nà jẹ́ fáwọn ọmọ tèmi náà. Kí ni ìdí tí n gbọ́dọ̀ fi bójú ọ̀nà jẹ́ ni pé ó tún gbogbo àwa tá a jọ ń ṣiṣẹ́ yìí, àti wòlíì àti babaláwo àtàfáà, ojú ọ̀nà kan náà gbogbo wa ń tọ̀.
Ó dáa.
Tá a bá ṣe ń tọ́ pẹ̀lú òótọ́ ọnú àtòdodo, tá a fi jìbìtì kún, tá a ṣe mímọ́, kò sí ní tá a sọ fọ́lọ́run lórí àwọn tó bá wá sọ́dọ̀ wa tọ́lọ́run ní fàṣẹ sí. Tèmi kan mọ̀ ń bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ ìrìn àjò yìí, ká sọ di ọ̀la.
Ó dáa.
Torí pé ilẹ̀ ti ṣú níbi tí mo wà báyìí.
Ó dáa.
Káàkiri káàkiri náà ni èrèké ní fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jákèjádò gbogbo kò sẹ́ni tí ò ní ṣòro o, tí ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jákèjádò gbogbo àgbáláyé.
Mo mọ̀ pé ọ̀rá ìṣòro Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wàláhì.
Bàbá, tó bá dọ̀la, wọ́n dọ̀dọ̀ yín.
Kò sí wàhálà.
Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi ò mọ̀.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ ní ilẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣẹ̀wárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ. Gbogbo àwọn ọmọ adúláwọ̀, èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà. Adé orí ọ̀kìn. Máa fi sí àpá yín. Àfi sí àpá yín. Gbogbo yìí ti rógò. Àfi sí àpá yín.
Ẹ ti rógo. Àkànní jí ó dá fún ọ tí ó pọ̀.
Àkànní ò yóò dá fún mi tó pọ̀.
Àfi sí àpá yín.
Àfi sí àpá yín.
A fẹ́ ra àwọn equipment tá a máa fi yaṣẹ́ yìí dáadáa. Àwọn èèyàn sì ti ń dá sí ọ̀rọ̀ yìí. Mo wá fàsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Dùn Online TV, mo ń bẹ̀bẹ̀ ní o, mo ń bẹ̀bẹ̀ ní, torí wípé tí kì í bá ṣe ọlá yín, tí ì bá ṣe ọlá Ọlọ́run nínú ayé yín sí mi, níbo ni ìkànnì Yorùbá Dùn Online TV bá wà? Torí mo máa ń sọ̀rọ̀ kan wípé kàkà tí màá fi lùyàn ní jìbìtì, màá yá a tọrọ lọ́wọ́ àwọn tí wọ́n lè ràn mí lọ́wọ́. Kámẹ́rà tí a fẹ́ rà yìí àti equipment ẹ̀, wọ́n pè ní ₦6 million ni wọ́n pè é. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ lè ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ pè ìkànnì Kọ́lá Aláwọdé, ẹ pè mí fún ìrànlọ́wọ́. Mo ń bẹ̀bẹ̀ ní o fún ìrànlọ́wọ́ equipment yìí. Mo ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ni. Mo sì mọ̀ wípé Ọlọ́run ó fún yín ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run.